Ẹ jẹ́ kí n sọ kíníkan fún yín. Ṣé mọ̀ pé gbogbo nǹkan tí Kàrímọ́ ń display lénìí, ẹ jẹ́ màá sọ game fún yín o. Many of you ẹ sí lórí social media. Ṣe rí ìyá Àvátà, ẹni tó jẹ́ kí Wùnmí sá fún pátápátá ni, ẹni tó jẹ́ kí Àṣànà sá fún pátápátá ni ìyá Àvátà. Ṣe mọ̀ pé Kàrímọ́ kò fẹ́ sọ̀rọ̀? Ṣe mọ̀ bẹ́ẹ̀? Kàrímọ́ ò fẹ́ sọ̀rọ̀, but ìyá Àvátà, because for one reason or the other, àdúrà wa náà ló ń gbà náà. Bóyá owó tí Àṣànà ń fún ìyá Àvátà ó ti stop ni. Game ni ìyá Àvátà play. Ìyá Àvátà ṣe bíi pé ó ń gbèjà Àṣànà, ó ń bá Kàrímọ́ jà, but ó mọ̀ọ́mọ̀ ń fa abẹ́rẹ́ gún Kàrímọ́ láti jẹ́ kó máa tú àṣírí sí ni. Ìyá Àvátà mọ̀ nǹkan tó ń ṣe gan, olórí burúkú ni o. Abẹ́ gẹ̀tẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. But that is not the bone of contention. Ẹ jẹ́ ká lọ wá, ẹ jẹ́ ká lọ wá ibi tí ń bọ̀.
Okay, I have somebody that's working in my
No, mi like àwọn Kàrímọ́ gangan, mo fẹ́ gbọ́rọ̀ ẹ̀ ń bọ̀. Ẹni sùúrù.
The voice note wey Wunmi team.
Oh, báwo la ṣe lè rí gbogbo kíní sis mi tẹwà l'Amẹ́ríkà, mo ti rí yín sìn. Ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ bá mi send àwọn kíní tí ò bá sí lórí TikTok ni o. Ẹ bá mi mo bọ̀, ẹ jẹ́ ká gbọ́ nǹkan.
Ti pé ìkórè ti dé. Màá pe church, ó ṣe bó ṣe rán mi létí ẹ̀. Màá pe church. Màá pè wọ́n, máa ṣe normal. Ó tún gbàgbé ṣá. So.
This is not what we want to hear. Anyway, ẹ jẹ́ kí n máa fẹnu sọ. Ẹ jẹ́ kí n máa fẹnu sọ. Mi ì rí àwọn kinní yẹn. Mi ì rí àwọn nǹkan yẹn. Ẹ jẹ́ ó dà, mo rí ti fóònù, mo ń bọ̀. Mo ń bọ̀, mo rí ti fóònù. Ẹ ní sùúrù. Mo ń bọ̀. Ẹ ní sùúrù. Mo ń bọ̀. Mo ń bọ̀.
Ilé o. Bàtà Mohbad tó wọ̀ wá ní ìgbẹ́rù ẹlẹ́rù sílé o.
Kí wọ́n fi bàtà Mohbad ṣe l'Amẹ́ríkà? Ṣé bàtà unisex ni?
Ní ìgbẹ́rù ẹlẹ́rù sílé o. Bàtà Mohbad tó wọ̀ wá sí Amẹ́ríkà ó wà nílé mi ò mọ bó ṣe máa wá.
Now, ẹ jẹ́ ká sọ̀rọ̀ bàtà yẹn. Ṣé ń gbọ́ mi? Èèyàn ló burú jù láyé yìí o. Ìjọ tí máa dẹ̀ róòtọ́ lẹ̀ tí máa sọ ìdàkejì ẹ̀ kọ́ ló ń dá mi lẹ́jọ́ tó tọ́njọ́ náà. Àbí kò yé yín? Ìgbà tá bẹ̀rẹ̀ justice tó ṣe bí àṣemáṣe láàrin èmi àti bàbá. I couldn't hide it. I couldn't take it anymore. Mo believe pé tí n bá ń take care, mo ń deceive ẹ̀yin tí mo wá ń tàn ta ni. I could not take it anymore. I had to come out láti jẹ́ kẹ́yìn èèyàn understand nǹkan tó ń ṣẹlẹ̀. Okay, Tọ́lá ní ilé sanmi. Okay, Sister Comfy. Ẹ jẹ́ kí n lọ sí Tọ́lá ní ilé sanmi. Okay. Ṣé nǹkan tí mo sọ yé gbogbo yín? Immediately tí mo dẹ̀ bọ́ta tí mo sọ̀rọ̀ bàbá. Bàbá dẹ̀ mọ̀ pé kò ṣe pé mo parọ́ mọ́ wọn. Mo sọ̀rọ̀ yẹn tán jọ́ yẹn, bí ṣe sọ̀rọ̀ yẹn tán. Bí ṣe wọlé, àwọn èèyàn pè mí gan. I refuse to pick people's call. But níbi tí mo wà yẹn náà ni mo ti ń tẹ́rù ara mi pa pé ah, BJ kò bá má jẹ́ sìn. Níwájú Ọlọ́run àti ènìyàn, mo sùn mọ́jú ń jọ́ yẹn. Mo tún bọ́ta lẹ́sẹ̀kẹsẹ̀. Mo bẹ̀ bàbá yẹn. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Now kí ni mo fẹ́ fàyọ? Because ìpìlẹ̀ tó fi pinlẹ̀ olùlẹ̀ nation, ìpìlẹ̀ irọ́ ni. So wọ́n máa ń fi irọ́ kan bò kan ni. Wọ́n máa ń fi irọ́ kan bò kan ni. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo Àṣànà ò mọ̀ nípa ikú Mohbad, kí ló dé tó run helter skelter from pillar to post just to cover what is not even covered?
Gbogbo yẹn má gbàgbé pé mo sọ fún yín, ìtorí ẹ má gbàgbé nǹkan ni. Gbogbo nǹkan tó ti kọjá tó ti ń ṣẹlẹ̀ ni mo ti sọ fún yín. Ẹ bá mi dìyẹn mú. Ẹ tún rántí pé mo sọ fún yín pé àṣírí gan máa tú ká tó rí justice. Gbogbo nǹkan tí mo ti sọ lọ́lọ́run wá ń bá mi fi àṣẹ sí, because mo ò fi inú méjì ṣe justice. Mo ń jà bíi pé ọmọ mi ni Mohbad ni. Mo ń jà bíi pé mo wà gbogbo Mohbad, èmi ni mo fi inú mi gbé oyún Mohbad tí mo bí ni. Gbogbo nǹkan tí mo ti sọ lórí ìkànnì yìí, òun ló wá ń ṣe. Àbí mo parọ́? Ń bọ̀, ń bọ̀. Ṣé rántí? Mo ní tí ọlọ́pàá ò bá fún wa ní justice. Ṣé rántí mo sọ? Mo ní justice yẹn, wọ́n á fi ọwọ́ ara wọn ṣera wọn. Ẹ wá wo bí àṣírí ṣe ń tú lọ́tùn lósì. Wọ́n ní nǹkan kan lèèyàn máa ṣe tó máa fi trigger nǹkan kan. Mo máa ń sọ kinní kan. Tí n bá ti gbé ẹ̀bí fáláre, tí n bá ti gbá láre fẹ́lẹ́bí lórí justice yìí, ìjọ yẹn ni kọ́lọ́ máa fún wa rí. Ṣùgbọ́n náà tó rí gbogbo akitiyan gbogbo yín tẹ̀ ń wò mí, ẹ̀ tọ́mọ́ bàbá Mohbad, ẹ̀ tọ́mọ́ ìyá Mohbad, ṣàmọ̀ wọ́n rí ni. Odindi 11 months going to 12 months. Many of you tẹ̀ ń wò mí, ẹ lè sùn one week kẹ́ má ronú Mohbad. Ẹ lè jókòó ìṣẹ́jú 2 kẹ́ má ronú Mohbad. Church tí mo lọ lé ní, very elderly woman, bó ṣe dárúkọ mi báyìí because mo logo ní ipe mo ò fẹ́ jẹ́ káwọn èèyàn rí mi. Ṣùgbọ́n torí pé a jẹ́ ìmọ́lẹ̀, kò síbi tí ìmọ́lẹ̀ bá dé wọn á rí ni. Bí àwọn dádì mi ṣe dárúkọ mi, the mommy yẹn, I think she's in her late 80s. Wọ́n dìde níbi tó wà, wọ́n pè mí, àdúrà ló ń ṣe fún mi. Mo pàdé àwọn nkú kan náà, bọ̀dá yẹn ń ṣe àdúrà, tinútinú ló fi ń ṣe àdúrà yẹn. Kí lẹ fẹ́ fún mi? Mo ò ní, ṣùgbọ́n ebi ò pa mí. Nǹkan tó bá wá mú mi gba ìjẹkújẹ lọ́wọ́ èèyàn, kí má wàá sọ òótọ́. Abẹ́ ẹ̀ gbọ́ mi. Now, bàbá Mohbad, ìgbà tí Mohbad kú, bàbá Mohbad kò délé yẹn láti ìjọ́ tó ti kúrò ńbẹ̀, láti alẹ́ ìjọ́ tó ti kúrò ńbẹ̀, tó ti kúrò ńbẹ̀, tó ti lọ sin ọmọ yẹn. Bàbá yẹn ò débẹ̀ mọ́, bó ṣe jẹ́ kó rí nìyẹn. Ilé yẹn di èèwọ̀ fún bàbá yẹn. Ìyá Mohbad náà àrí fún 2 weeks, but ìtorí Ìyábọ̀ Òjó lórí burúkú àtàṣànà, wọ́n lọ gbé ìyá Mohbad wá after 2 weeks láti sọ pé ìyá ẹ̀ ti kú, àrí ìyá ẹ̀. Tí ìyá Mohbad bá tiẹ̀ máa mọ́ọ̀nù Mohbad, ṣé inú ilé Mohbad ló ti jẹ́ kó jókòó sí kó mọ̀nà ẹ̀? Ọwọ́ àjọ ń jẹ bọ̀kọ̀tọ̀, wọ́n jọ ń jẹ ṣàkì. Ìgbà tí àwọn olórí burúkú olùlẹ̀ nation tó máa twist ọ̀rọ̀ yẹn, wọ́n ní bàbá Mohbad lọ kó aṣọ nínú ilé ọmọ ẹ̀. Wọ́n mọ́kì bàbá yẹn. Kò sépè tó ń ṣẹ́ fún bàbá yẹn lórí nǹkan tí ò rí bẹ́ẹ̀. Ṣe rí gbogbo 99% of ẹ̀yin tẹ́ ń parọ́ mọ́ bàbá yẹn, tẹ́ ń ṣépè fún. Wo ẹnìkan wo pé yàn lásán ni, ẹ lè wo pé kò jẹ́ nǹkan kan. Tí Nemesis bá ń catch up on you all, tí Ọlọ́run bá ń fìyà jẹ gbogbo yín, àní mọ nǹkan tẹ́ ṣe. Ẹ wo bó ṣe manipulate gbogbo èèyàn. Wọ́n ní bàbá yẹn lọ sínú ilé olórí burúkú ọmọ àṣànà tó máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú láìpẹ́ ọjọ́. Kò bọ́ ta sọ pé bàbá yìí ò dénú ilé àwọn. Ibi tí wọ́n fi ojú sí ọ̀nà ògbàbẹ̀, gbogbo nǹkan tó orchestrate, gbogbo plans wọn lórí pé kán di ẹrù tí ò ṣe ti bàbá yẹn lé lórí, Ọlọ́run yí padà, ó dá lé wọn lórí, ó fi èdè àìyedè sí wọn láàrin. Uncompleted assignment, ó gbé sí wọn láàrin. Mo ti sọ fún Ọlọ́run ní bàbá ní kọ̀kọ̀, mo ní ìwọ Ọlọ́run, Ọjọ́ tó bá ti ń gbẹ̀rẹ̀ fẹ́lẹ́bí, ọjọ́ tó bá ti ń gbẹ̀rẹ̀ fẹ́lẹ́rẹ̀, ìjọ ẹ̀ ni kò má gbọ́ àdúrà wa lórí justice for Mohbad. Ìgbà tí mo máa bẹ̀rẹ̀, mo sọ fún yín, abẹ́ rántí, mo ní justice for Mohbad is gonna be a very long journey and a bumpy one. Láàárín ẹ̀, àwọn kan máa drop. Abẹ́ ẹ̀gbọ́n mi, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ ti fi mú. Mo sọ pé mo ò ní sọ gbogbo nǹkan tí mo tójú mi rí tó ṣẹlẹ̀ ní orí justice for Mohbad yìí, ìtorí mo ò fẹ́ distract yín. And I don't like when people are calling me, calling me, BJ Showa, okay, no, I don't like it. I know you care about me, but mo sọ fún yín pé lórí ìrìn àjò justice for Mohbad yìí, Ọlọ́run ló wà lẹ́yìn mi, kò ń ṣèyàn. Tó bá jẹ́yàn ni, a ti ṣoríṣiríṣi fún mi, a ti lo power ẹ̀, má ti sọ pé mo ò ṣe mọ́. Abẹ́ ẹ̀gbọ́n mi, tá bá ṣe justice tán, tá bá gba justice yẹn, màá sọ everything back to back fún yín. I just don't want to distract anybody. I don't want to distract anybody. Wọ́n parọ́ mọ́ bàbá yẹn. Àṣeyà Mohbad gángan, sorry, àṣeyà Àṣànà gángan ló lọ jí Gucci Mohbad, ló jí bàtà. Ṣé bẹ́ẹ̀ làwọn Àṣànà kúṣẹ́ tó ní ìgbésí ayé wọn ni? Ṣé bẹ́ẹ̀ lọ kúṣẹ́ tó ní? Kéèyàn má tún rówó bàtà. Mo dẹ̀ gbọ́ pọ́n ní Kàrímọ́ ra bàtà fún, ó tún gbowó yẹn sápò náà ni. Ẹ ti rí pé ìyá Àṣànà gan apá ọkọ̀ jayé, àbájọ tó ní bàbá mẹ́fà ọmọ mẹ́fà ló bí. Òwú tí ìyá gbọ̀n lọmọ wọn, ọwọ́ ìyá ẹ̀ ló ti rí ká pa ọkọ̀ jayé, ká fi ọkọ̀ ṣe nǹkan ìtùtù ìtorí ṣéǹjì. Abẹ́ ẹ̀gbọ́n mi, wọ́n ní kó máa bọ̀ l'Amẹ́ríkà, ó tún jí Gucci jacket, ó tún jí trainers. Ẹjọ́, ṣé bàtà Mohbad ṣó ó lè fit ìyá yẹn ni? Kán tí ẹjọ́ máa wọ size kan náà. Trainers ọkùnrin yàtọ̀ sí tóbìnrin. Kẹ́ lè mọ ibi tí ìyá yìí ní ojú kòkòrò dé. Ojú kòkòrò yẹn ló mú wọn tó fi kó Àṣànà kó pa ọkọ jayé ní age 26, ọmọ kékeré. Ẹ wo gbogbo nǹkan tí ojú Mohbad rí. Ìyá Túndé, àbúrò ìyá Àṣànà, gbogbo ibi tó bá wà lẹ́ni, ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Gbogbo ìdààmú àti ìdánwò tẹ́ mú Mohbad go through, gbogbo ẹ̀ ló máa go through láyé ẹ̀ tọmọtọmọ lórúkọ Jésù, àfi tọ́lọ́wò bá sí lókè. Wọ́n ní Mohbad kú tán, ẹ tún mú credit card Mohbad, ẹ lọ fi order Chinese. Ah, Àṣànà, bẹ́ẹ̀ láyé ẹ bàjẹ́ tó. Ọmọ ìlẹ́lẹ̀ ẹlẹ́dẹ̀ tó mú kúrò nínú gọ́tà tó fi sórí bẹ́ẹ̀dì, ó jábọ́ gbẹ̀yìn náà ni. Ọkùnrin àtobìnrin tó ń wò mí lẹ́ni, tẹ bá máa fẹ́ ọkọ àtìyàwó, contentment òun ni kẹ́ wò láyé yìí. Ó lè má sí, ṣùgbọ́n ìtẹ́lọ́rùn wà. Òun lọ̀rọ̀ bàbá Mohbad. Ó wá yà mí lẹ́nu ìgbà táwọn olórí burúkú olùlẹ̀ nation tó ní Mohbad mú ìbọn, ó fẹ́ lọ pàyà ìyá ẹ̀, ó fẹ́ fi ṣògùn owó. Ṣọmọ tó ń bá bàbá ẹ̀ kan kóló tó bá máa ṣògùn owó àti ṣe tipẹ́ 10 years àná sí mọ́mí. Ó wọnú ayé lọ, ó lọ sí poli. Daddy send me go poly, daddy I am sorry. Ó wọnú ayé lọ, ó bá àwọn ọmọ ayé ṣeré. Tó bá máa ṣògùn owó, kò ṣògùn owó ń gbà yẹn, because ẹ fẹ́ justify olórí burúkú irọ́ tó bí yín mọ́ láyé yín tẹ́ ẹ̀ lè ṣoríire. Ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe ń túmọ̀ yín ká, ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe ń tú káàmpù yín ká. Ìmọ̀ ọ̀tún ìmọ̀ jọ ni. Ìmọ̀ríta mẹ́ta ni mo fi gbàdúrà fún yín. Ìmọ̀ríta mẹ́ta ò kì í jọ. Ìmọ̀ gbogbo ẹ̀yin olùlẹ̀ nation pátá, ìmọ̀ yín ò tún jọ mọ́ láyé. Kí ni Mohbad ò bá ṣe? Tẹ̀sán pé wá gbébọn, ó fẹ́ lọ pàyà àgbà, ó fẹ́ fi ìyá àgbà ṣòwò. Ẹjọ́ láago mélòó ọmọ yìí bá bàbá ẹ̀ sọ́fà? Bàbá ní ọmọ yẹn máa ní káwọn lọ kan kóló, káwọn lọ tà á, káwọn lè ronjẹ jẹ.
Ẹ wá ní Mohbad ó mú bọ̀, ó fẹ́ lọ pàyà àgbà, ó fẹ́ fi ìyá àgbà ṣòwò. Àṣànà, make it make sense. Olórí burúkú ni ẹ́. Wọ́n sọ pé o lè da gbogbo díndín ìlú rú, ṣùgbọ́n èmi ti sọ fún ẹ, wò mí dáadáa. Kóbìnrin tó àtọ̀rìn, kọkùnrin tó àtọ̀rìn, káwọ́ ẹni tó máa lómi lẹ́yìn jura wọn lọ. Wọ́n níbi tí koríko méjì bá ti jà, ilẹ̀ ibẹ̀ ló máa sọ́fà. Àṣànà, mi fẹ́ mẹ́ni tó ń ṣiṣẹ́ fún ẹ, mi fẹ́ máa látìlẹ́yìn ẹ, mi fẹ́ mọ ẹni tó mọ̀ wá ṣẹ̀sín. You are going down. Ilẹ̀ nílé ẹ, ọmọ lẹ́lẹ̀ ní ẹ. Mohbad ròbéyàn ní ẹni, ó bọ́ṣọ àkìtàn lọ́rùn ẹ, ó bọ́ṣọ ọ̀ṣẹ́ lọ́rùn ẹ, ó pàpà pa ni. Kàrímọ́ sọ̀rọ̀ fóònù. Ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín pé ó mú fóònù yẹn, ó lọ mú lọ́dọ̀ ìyá Mohbad? Náà máa sọ kọ́kọ́ fún yín lẹ́sàn yìí. Ṣe rí fóònù tí ìyá Mohbad àti Dàróṣà tán mú pamọ́ yẹn? Wọn ò déédéé mú pamọ́ o. Wọ́n mọ orí èèyàn táṣànà jẹ́. Wọ́n mọ̀ pé tí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀, Àṣànà tó wo Prime Boy títí tí ò síjà ní Kòròdú, tó sọ pé ìjà wà ní Kòròdú, Àṣànà, báwo ló ṣe ń sùn lálẹ́? Ó bẹ̀rù ọjọ́ àti sùn ni, ó bẹ̀rù ẹsẹ̀ mẹ́fà ni. Kí là ń jẹ láyé tí ò tún àfọlá Ọlọ́run? Ẹ́ náà kí mo fẹ́ fàyọ. Ṣe rí fóònù táwọn ìyá Mohbad tọ́jú yẹn, wọn ò déédéé tọ́jú ẹ̀ o. Wọ́n mọ̀ yìí pé Àṣànà tó lè wò sùsù tó sọ pé ìjà wà ní Ìkòròdú tí ò síjà. Wọ́n mọ̀ ìpó onírọ́ láṣànà. Àṣànà á wú ẹ̀ sí tùbáì, á dẹ̀ gbé wá gbélé ẹ lórí. Ẹrù tí ò ń ṣe tiẹ̀ agbélé ẹ lórí. Òun ló ń ṣe fún Kàrímọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ìyá Mohbad àti Dàróṣà dẹ̀ wọ́n pé fóònù yẹn ni last resort àwọn. Òun làwọn fi lè yọ ara àwọn tí gbogbo ẹ̀ bá délẹ̀ tán, tí Àṣànà bá fẹ́ tó bá fẹ́ rope àwọn. I'm telling you this from the place of the truth now. Ẹ tún lọ mú yẹn sí ọwọ́ òsì, òótọ́ yìí máa débẹ̀. Last, God bless you. Last evidence nìyẹn. Wọ́n mọ̀ pé Àṣànà yìí máa rope àwọn. Wọ́n kàn ń support Àṣànà ni. Wọ́n mọ̀ pé Àṣànà yìí máa rope àwọn. Wọ́n dẹ̀ ti ń gbóhùn ẹ̀, wọ́n ti ń rí. Fóònù yẹn ni last evidence títí wọn láti lè show pé àmọ́ nǹkan kan pa ẹ̀, ọmọ yìí ló pa Mohbad. Gbogbo ìgbà tẹ́sán pàṣànà ń rù, fóònù yẹn ló ń jẹ́ kó rù gbà yẹn, kò mọ ibi tí fóònù yẹn wà. Fóònù yẹn gbòó, kò ń ṣekú Mohbad ló gbòó, fóònù yẹn ló ń gbòó because ó mọ̀ pé there is a lot of evidence there. Now ẹ jẹ́ kí wá break, kí wá burst bubble yín. Mohbad sọ pé, "Where is my phone? Where is my other phone?" Mohbad was talking about that phone. Àṣírí púpọ̀ wà nínú fóònù yẹn. Up till today, with every confession of Karimo regarding Wunmi, police ò tí make attempt, ṣùgbọ́n nǹkan kan máa ṣẹlẹ̀ lọ́sẹ̀ tá a fẹ́ mú yìí. Ariwo yẹn á le. Àṣànà, lọ gbógun jẹ, lọ para ẹ̀. Àṣànà, lọ para ẹ̀. Bí ọ̀rọ̀ Délé Táíwò, ẹ sì máa gbọ́ kẹ́ríkẹ́rí kẹ́ńkẹ́ lẹ́nu wa o. Ẹ sì máa gbọ́ pẹ́rípẹ́rí pẹ́pẹ́ ọ̀sẹ̀ yìí ni. Wùnmí, mi fẹ́ mọ ẹni tó ń tì ẹ́ lẹ́yìn. Mi fẹ́ mọ ẹni tó ń tì ẹ́ lẹ́yìn. Wàá ṣẹ̀sín, wàá kàgbákò ọ̀sẹ̀ yìí ni. Mistake can happen. Ibi tẹ́tí máa mọ̀ pé irọ́ ló fi ń sùn, irọ́ ló fi ń jí.
Ṣé gbogbo yín rántí pé mo sọ̀rọ̀ géètì, ọ̀rọ̀ rail yẹn fún yín? Ṣé rántí? Mo gbé fọ́tò rail yẹn síta. Mo níjà tán jà ló kán rail. Ẹ̀yin kan máa wò mí gbà yẹn pé BJ ó tún ti wá múlẹ̀ fún wa. Ẹ̀yin kan máa wò pé múlẹ̀. Ṣé rí gbogbo nǹkan tí Kàrímọ́ sọ pátá? Ṣé kàn ń bá mi confirm gbogbo nǹkan tí mo sọ? Ó ń bá mi confirm ẹ̀ back to back. Mo gbé rail yẹn síta ńjọ́ yẹn. Àwọn olórí burúkú olùlẹ̀ nation wọ́n ní make it make sense. Báwo ló ṣe jọra wọn? Kí ni rail fi wà ń bí pé yàn kú? Báwo ni rail inú ilé ṣe máa rí bẹ́ẹ̀ yẹn tí Mohbad òdẹ̀ ní sọ pé òun fẹ́ tún ṣe níbi tó ti ń tọ́ ọmọdé? Àṣírí wọn ò ní bò. Ṣé rí gbogbo pọ́n ló ń bẹ̀ ìyá Mohbad yẹn? Ìyá Mohbad, come closer. Ìyá Mohbad, Àdúrà, Darosha, come closer. Ìyá Mohbad, ó dùn mí ipe Àṣànà pa yín lọ́mọ lójú ẹ̀mí yín láì tí kú. Ó tún wá sọ pé ìyá ìyá yín, ọmọ yín, nǹkan tí ò ṣe, ó tún gbé rọ́lé lórí. Ó ní ó mú ìbọn, ó fẹ́ lọ pàyà àgbà, ó fẹ́ fi ìyá àgbà ṣòwò. Àwọn olórí burúkú tó wá ń jà fún ọ wá ní àkútù kú Mohbad lọ́nà ọ̀run. Ìyá Mohbad, ṣé bó ṣe báàdì tó nìyẹn ni? Ìyá Mohbad, ṣé bó ṣe báàdì tó nìyẹn ni? Ẹ jẹ́ kí wá já yín sí tán lénìí. Nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad ń ṣojú lásán o. Ìyá Mohbad lè níjẹkújẹ lọ́wọ́. Màá bọ́ọ̀sì bọ́ọ̀bù yín lọ́sàn-án. Ẹ lọ bèrè lọ́wọ́ anybody. Ìgbà tí wọ́n lọ sí Mohbad ní Ìkòròdú, ẹ mọ bí tó sin Mohbad sí. Àdúrà níjọ́ yẹn, gbogbo wọn ò bá Àṣànà ṣeré because wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ń retí kó pè wọ́n kọ́ wá rojọ́ ni. Bó ṣe bí Àṣànà ṣe gbé mọ́tò débẹ̀, ẹni káṣànà confirm nǹkan tí mò ń sọ yìí. Kàrímọ́ lè má mọ̀ because Kàrímọ́ ò sí ńbẹ̀. Ó ní bó ṣe dé ibi tó máa sin Mohbad sí yẹn, bí Àṣànà ṣe gbé mọ́tò débẹ̀, Àdúrà lejú, ó ní kó fóun kí mọ́tò yẹn, kò ní gbé mọ́tò yẹn kó mbẹ̀ yẹn. Ẹni kó confirm ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Àdúrà lejú pé kó fóun ní kí mọ́tò. Bí Mohbad ṣe kú, kí ìyàrá Mohbad, Àdúrà ti lẹ́sẹ̀kẹsẹ̀ ó mú dání. Àṣànà sáré lọ bá olórí burúkú àbúrò ìyá ẹ̀, ìyẹn lẹ́gbẹ̀jì inú fámìlì wọn, ẹgbẹ̀jì olóògùn kà ní. Ìyá Túndé, ayé ẹ̀ máa bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì ni. Wàá máa rìn lọ báyìí, unknown ọ̀kadà, unknown mọ́tò ló máa pa ẹ́ dànù. Ajá máa ṣa òkú ẹ̀jẹ̀ lójú títì ni. I am telling you from the place of truth today. Ìgbà tó lọ sí Mohbad, inú ń bí gbogbo wọn. Ẹ bèrè, Àdúrà gba kí mọ́tò lọ́wọ́ ẹ̀ ni. Ẹ rántí pé Kàrímọ́ sọ statement kan. Ó nígbà tó ń lọ sí, ó ní àwọn láti sáré kúrò ńbẹ̀ káwọn ọmọ Ìkòròdú má lọ àtáàkì Wùnmí. Ṣé rántí pọ́ sọ? Ìgbà tí Kàrímọ́ kọ́kọ́ ń rojọ́ pẹ̀lú Daddy Freeze àbíbí kan. Ṣé gbogbo yín rántí? Ẹ rántí pọ́ sọ? Ẹ bá mi confirm. Kàrímọ́ sọ pé àwọn láti tètè kúrò ní Ìkòròdú nítorí àwọn ò fẹ́ jẹ́ kọ́ àwọn ọmọ Ìkòròdú kọ́ na Àṣànà because gbogbo wọn mọ̀ ẹ́ pé ọwọ́ Àṣànà ò mọ́, ọwọ́ Àṣànà ò mọ́. Bí Àṣànà ṣe rí attitude tàdúrà fóun, ó wò pé ah, àṣírí máa tú. Ẹ dẹ̀ máa ń gbàgbé pé inú ilé Mohbad níyà Túndé wà tó ń bá wọn dáná lójoojúmọ́. Ìyá Mohbad náà ń sùn síbẹ̀, Àdúrà náà ń gbé bẹ̀. Ibẹ̀ ni ìyá Túndé ti ṣe nǹkan mọ́ oúnjẹ fún wọn. Wọ́n sọ ìyá Mohbad àtàdúrà di dìdìrín ni. Ṣé ẹ pick point ṣá? The next time báyìí, gbogbo nǹkan tí Àṣànà ń sọ fún ìyá Mohbad àtàdúrà ló ń gbọ́.
Òun ló ṣe fún ní confidence tó lọ sí court, tó sọ pé ìyá ọkọ òun àti àwọn àbúrò ẹ̀ wà lẹ́yìn òun, wọ́n sí lẹ́yìn, wọ́n ètí ẹ̀ bí ìgbẹ́, wọ́n kórìíra ẹ̀ bí ìgbẹ́. Ó ṣoògùn débẹ̀ ni. Ṣáàdúrà tó ń fìyà jẹ, ṣẹ́gbọ́n tí pé mo ti sọ́rí, kò fẹ́ jẹ́ kádúrà bẹ́ẹ̀ gbọ́ ẹ̀ gbé. Àṣànà ọmọ ló gbé dání yẹn. Gbogbo ọjọ́ tọmọ yẹn bá ti dàgbà láti fẹ́ ìyàwó, gbogbo ṣó tiẹ̀ máa ṣó máa dàgbà fẹ́ ìyàwó ni, ṣó máa dàgbà fẹ́ ìyàwó ni. Ibi tó wọ́n Mohbad lọ wá ń òun náà lọ́bẹ̀. Àfi tí ọwọ́ ẹ̀ bá mọ́, tí mo dẹ̀ mọ́ pọ́wọ́ ẹ̀ ò mọ́, wọ́n á mú bọ́ sí mi létí báyìí, máa sọ pọ́wọ́ ẹ̀ ò mọ́ sẹ́. Bó o ṣe jẹ́ káwọn ọ̀yá Mohbad àti bàbá Mohbad jèrè ẹ̀, ò ní jèrè ọmọ. Ṣé ń gbọ́ mi ṣá? Ó ṣe oògùn yẹn ní straight. Ìyá Túndé jáde fún straight. Kò sí nǹkan tó bá sọ. Ibi tẹ́tí máa mọ̀ ẹ́ pé ó lè ṣe oògùn, ṣùgbọ́n spiritually oògùn yẹn ò wàdúrà lára. Ẹ lọ wo countenance àdúrà láti ìgbà tí Mohbad ti kú. Àdúrà ò rẹ́rìn rí. Ìgbà tàdúrà àti bàbá yẹn ṣe freestyle gan, kò rẹ́rìn. Àdúrà is always looking sad. The fact pé Ashana promised them heaven and earth. Àdúrà is always looking sad. Guilt wà lára àdúrà. Àdúrà mọ nǹkan ṣùgbọ́n kò yé. Wọ́n ṣoògùn débẹ̀ ni. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wá ń wò mí lọ́sàn-án yìí, a ti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àdúrà ni o. Gbogbo ibi tó bá kù sí lórí àdúrà, lórí ìyá Mohbad àti gbogbo àwọn tó mọ̀ nípa kú Mohbad, kó lóun kó sí wọn nínú, kó gbá mi dá iye wọn padà, kó sọ gbogbo nǹkan tó bá mọ̀. God bless you. Wọ́n ti rà wọ́n níyè, wọ́n ti rà wọ́n níyè títí tán fi búra wọn mọ̀. Ó gbé odindi babaláwo wá sínú ilé Mohbad nìkan wá búra. Lẹ́yìn tá a fà ṣe tiẹ̀ tó ń gbà tí Mohbad kú, wọ́n tún gbé babaláwo wá kan wá búra. Ṣùgbọ́n tí Ọlọ́run bá wà tí ẹ̀mí ẹ̀ ń bẹ, mi lẹ́yìn ọ̀kankan, ṣùgbọ́n mo ní Ọlọ́run. Mi ìdẹ̀ ní máa bọ́ọ̀sì pẹ̀lú orúkọ Ọlọ́run kó dójú tì wá. Gbogbo èyí tí Kàrímọ́ sọ pé kán gbé bàbá Mohbad àti bàbá kan máa sọ̀rọ̀, we don't need it. When the right time comes, ìyá Mohbad will talk. Mo ò fẹ́ mọ ẹni tó fẹ́ gbé dìde kó lọ bẹ̀. Ayan failed actress, ó lọ sílé ìyá Mohbad, ó lọ ń bẹ̀bẹ̀ failed actress. Ìmọ̀ ẹ̀ ò ní jọ lórí family àwọn ìyá àwọn Mohbad. Ayan lọ pa àkọ́bí ẹ̀ kó pa gbígbẹ́ yẹn, kò jẹ́ kó máa bẹ́ẹ̀ dárò wọn. Olórí burúkú. Ó dìídì lọ sí Ṣàngó ni, ó lọ ń bẹ̀ ìyá Mohbad kó má tú àṣírí. Kí àṣírí wo ni ìyá Mohbad mọ̀ tán ní kó má tú? Gbogbo wọn wá ń bẹ̀ ìyá Mohbad, ẹ̀ ń bẹ̀ ìyá Mohbad. Ah, ọlọ́pàá dẹ̀ yìí ń wò wá níran. Wọn ò dẹ̀ mọ̀ ẹ́ pé a lot is happening. Wọn ò dẹ̀ mọ̀ ẹ́ pé àwọn àti mú olè, àti mú àwọn tó pa ọmọ ẹ̀, àti mú pàyànpàyàn, àti mú ayákìlà àṣànà ní. Kéèyàn fi odindi Ṣàngó tẹ̀dó sílẹ̀ kó lọ sí Ṣàngó Ọ̀tà ìtorí olóńbẹ̀ ìyá Mohbad kó má sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo ń sọ fún gbogbo yín lẹ́nìí, gbogbo etí Kàrímọ́ sọ pé kán jẹ́ kí ìyá Mohbad àti bàbá Mohbad máa sọ̀rọ̀. Kò tó yẹn, Kàrímọ́. Bíbélì ní Ọlọ́run jẹ́ kó yé mi pé tí òun ò bá kọ́ ilé náà, gbogbo kọ́lékọ́lé ń ṣe lásán ni. Tí Ọlọ́run bá sọ pé àsìkò tí ì tó kí bàbá Mohbad kó máa dóyà Mohbad lójoojúmọ́, wọn ò ní sọ̀rọ̀ ànígbọ̀n kankan. Ẹ fi iṣẹ́ yẹn sílẹ̀ fún Ọlọ́run kó máa ṣe lọ. Don't force it. Don't force it, please. Gbogbo èyí tó ń ṣẹlẹ̀ ìyàdúrà ló débẹ̀. Kò ń ṣàdúrà tèmi nìkan, àdúrà gbogbo ẹ̀yin oní ẹ̀yin abiyamọ tòótọ́ tẹ̀ ń wò mí. Don't force it.
When Karimo came out to talk, we did not force her. Don't force anybody to come together with anybody before they could talk. Leave them. Tó bá yá Ìyá Mohbad, she will talk. Kán lọ gbé Bọ́lá Tinubu, kán promise Ìyá Mohbad heaven and earth. Ìyá Mohbad will talk. When the time comes, Adura will talk. When the time comes, Darosha will talk. Àtìgbà tí Àṣànà ti ń fẹ́ Mohbad ló ti fi fear sínú àwọn people yìí. Gbogbo wọn máa ń worship ẹ ni because òun ló máa decide ẹni tó máa dúró sínú ilé yẹn, òun ló máa decide ẹni tí Mohbad máa bá ṣiṣẹ́, òun ló máa decide fún Mohbad. That is how bad it is. No. Abẹ́ gbọ́ mi. Ẹ lọ kọ déètì ní sílẹ̀. Àdúrà máa sọ̀rọ̀. Dàróṣà máa sọ̀rọ̀. Ìyá Mohbad máa sọ̀rọ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ má wò mí mọ́. Ẹ wá ń sìrègùn lórí àdúrà. Ẹ̀yin olórí burúkú táyé yín máa bàjẹ́. Ẹ̀yin olùlẹ̀ nation tó jẹ́ pé ilẹ̀ lẹ máa máa gbé inú kòtò nílé yín, àṣírí yín ò ní bò mọ́. Ẹ̀yin olùlẹ̀ nation, ẹ wá ń sìrègùn fàdúrà. Ẹni sọmọ ẹgbẹ́ ẹ̀yin lè ń bá play music, ẹni kó má sọ̀rọ̀. Ẹ̀ ń sìrègùn fún ìyá Mohbad. Ẹni kó rántí ìgbà tí ò sẹ́yìn kankan. Ṣó ń bẹ̀ yín kẹ́ wá gbèjà òun ni? Ẹ̀yin olórí burúkú tẹ̀ ní ṣoríire. Ọlọ́run á má kọ̀ bí yín lọ. Gbogbo nǹkan tó ń dùn yín lọ́kàn, gbogbo nǹkan tẹ́ bá jí láàárọ̀ tẹ́ ẹ̀ rí tó ń dùn yín lọ́kàn, á pa yín lẹ́kún lórúkọ Jésù. Àyàfi tọ́lọ́run ò bá sí lókè. Tí ọwọ́ Àṣànà bá mọ́, ẹ sọ fún mi, kí ló dé tó ń bẹ̀bẹ̀ kí ìyá Mohbad má sọ̀rọ̀? Kí ló dé tó ń bẹ̀bẹ̀? Ìyà tó fi ń jẹ ìyá yẹn ló ń lọ yẹn. Tó bá jẹ́ pé ibi tí ìfẹ́ ti wà ní, ó wá ṣó gbogbo ayé pé ìwọ àtàdúrà ẹ close gan. Kí ló dé tàdúrà ló ń gbé lọ́dọ̀ màmá ẹ̀ ní Sango? Why tàdúrà ò lè bẹ gbé? Ẹ kọ́kọ́ bá mi bèrè. Ṣèbó sọ pé àwọn láìka ara àwọn fámìlì làwọn. Kí ló dé tó yẹ pọ́dọ̀ ìyá Mohbad làdúrà ló ń gbé ní Sango tí ò bá ẹ gbé? Tó bá jí ọmọ gidi, ọmọ alálùbáríkà ni. Bí Mohbad ṣe kú yẹn gan, ó jẹ́ kó mú àdúrà ni. Kí gbogbo yín wá ṣọ́ra yín lóṣooṣù. Àwọn gan ló máa sọ pé lọ fi ọkọ. Níbi tó bá yẹ pé ìfẹ́ òótọ́ ló ní sí Mohbad lóòótọ́. Àbẹ́ ẹ̀gbọ́n mi, àdúrà wá di ẹni tó ń gbé ní Sango, ọmọ tó ti tọ́ Lẹ́kí wò. Ẹ má gbàgbé pé Kòròdú gbẹ̀rígbẹ̀ ló ń gbé tẹ́lẹ̀. Ó wá kúrò Kòròdú, wọn mú lọ sí Lẹ́kí. Ó ti ń jayé Lẹ́kí, ó ti ń jayé fọ́rìn Lẹ́kí. Mohbad wá kú. Kí ló mú Àṣànà tí ò mú àdúrà lọ síbi tó wà? Ilé 6 million tó lórí burúkú àsíbẹ̀ lashmoda tó gbà fún ní Lẹ́kí, kílé tí ò jẹ́ kán lọ bá gbé, kò lè jẹ́ kán lọ bá gbé bẹ́ẹ̀. Bàbá ọmọ wa ń tọ́pọ̀ ọ̀pù. Ẹ̀mẹ́ kó bò Lẹ́kí. Ìgbà tí Mohbad wà láyé kan, ó ń dóbò mọ́ lára, ó ń dókó mọ́ lára. Ká má wàá sọ́gbà tí ó sì mọ́. Ó dùn mí fún ìyá Mohbad. Ìyá Mohbad ń ṣojú lásán. Ẹ má gbàgbé pàbúrò ìyá Mohbad sọ statement kan. Ó ní gbogbo nǹkan tó ń ṣe fún bàbá Mohbad, ó ṣẹ̀ṣẹ̀ ká lójú bàbá Mohbad náà ni. Ó lóun dẹ̀ gbàdúrà ẹ pé bó ṣe ká lójú bàbá Mohbad, á ká lójú àǹtí òun lọ́jọ́ kan, which is ìyá Mohbad. Àṣànà Jùmọ̀kẹ́, kí là ń jẹ láyé tí ó tó àfọlá Ọlọ́run? Òun ayé ìmúlẹ̀ mọ́fo. Èrè kí ni fẹ́nìyàn tó jèrè ilé ayé, tó sọ ẹ̀mí ẹ̀nù, tó lè sùn kó má jí lọ́la? Ẹ wo gospel lady tó kú yẹn, very beautiful natural girl. She served God till she died. Tó bá ti mú orin ara mọ́ ni, á ti make ẹ̀ báwọn tó kọ ẹ̀ ṣe make ẹ̀, but orin ẹ̀mí yẹn ló face. Kò mọ̀ pé òun máa kú. Àìmọye èèyàn tó ṣe fibroid operation tó ń ṣe láṣeyege. Ọlọ́run ò promise wa lọ́la.
Ìtorí ẹ̀ ló ṣe ní ká ṣe eré kó bá lè dá fún wa lẹ́yìn ọ̀la. Àṣànà, èrè kí ló máa dà fún ẹ tó fi gbogbo ọ̀rọ̀ Mohbad tó sọ di ọ̀rọ̀ tiẹ̀, tó ń pa àwọn abiyamọ lẹ́kúnjayé? Ó dẹ̀ rò bí pé ó máa survive tiẹ̀, ó rò bí tiẹ̀ máa bá ẹ kalẹ̀, kò lè bá ẹ kalẹ̀. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Wọ́n ní tó bá ń ṣe nǹkan burúkú tó máa ráyé ń gbàdúrà fún ẹ, iṣẹ́ ọwọ́ ẹ ló máa ṣépè fún ẹ. Tó bá dẹ̀ ń ṣe dáadáa tó ń ṣépè fún ẹ, iṣẹ́ ọwọ́ ẹ ló máa ṣàdúrà fún ẹ. Àṣànà, gbogbo iṣẹ́ ọwọ́ ẹ pátá á ṣépè fún ẹ, á ṣàdúrà fún ẹ. Kí ló dé tí ó lulẹ̀ nation? Àṣírí wo nìyá Mohbad mọ̀? Ìyá Mohbad, àdúrà, mò ń sọ lójoojúmọ́ fún yín, peanut lẹ́ ń jẹ, oúnjẹ tó tọ́ sájà làṣàdá ń fún yín jẹ, peanut ló ń fún yín ní owó Mohbad. Ìyá Mohbad, àdúrà Dàróṣà, ẹ lè rí fídíò yìí later. Màá bá yín sọ̀rọ̀ lẹ́ni bíi family. Èmi ò ní romance yín kẹ́ wá sọ tòótọ́. Tí iná bá jó yín dáadáa, tẹ́gbà Jésù bá nà yín, ẹ bọ́ta sòótọ́. Ṣùgbọ́n mo fẹ́ ṣe wáàsí fún yín lọ́sàn-án yìí. Tí ẹ bá ti ẹ̀rọ nǹkan kan, ẹ̀rọ ọjọ́ tí Mohbad wò sùsù tó lọ sí ilé onítàtù tó kọ orúkọ gbogbo yín sára ẹ̀. Ẹ̀rọ ọjọ́ tí bàbá yìí ń kó gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kiri. Ẹ sọpọ́ọ̀tì gbogbo àwọn tó wá justice, kẹ́ wá justice fún Mohbad. Àdúrà, ìyá Mohbad, tí ẹ bá lè sọpọ́ọ̀tì kọ̀ sí ẹ̀yin gbọ́ ẹ rí mi sí tó ẹ gbàgbé owó tó fẹ́ pín. Ẹ wo bàbá Mohbad. Ọlọ́run rí pé bàbá yẹn genuinely ló ń wá justice. Ẹ wo bí bàbá yẹn ṣe rí. Ọ̀rọ̀ ọmọ ẹ̀ ń dààmú ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun á ṣàánú fún ẹ tóun máa ṣàánú fún, òun á ní compassion fẹ́ tóun máa ní compassion fún. Olúwa ń ṣàánú fún bàbá lọ́wọ́lọ́wọ́. Ó lè má tí ì débi tó fẹ́ dé, ṣùgbọ́n máa débẹ̀ eventually. Ẹ wo bàbá yẹn is glowing in the Lord. Àfi tá a bá fẹ́ tanra wa jẹ, because ó wà lórí òótọ́. Ẹ wojọ́ tí Àṣànà ní ẹgbẹ́kẹ́ lọ ro bàbá yẹn ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Àìmọye àwọn èèyàn ló ti rán mi sí bàbá Mohbad pé ẹ jẹ́ ká lọ mú ẹ lálá kan fi wẹ́n tó pa á kú dànù. Èèyàn kan pè wá ńjọ́ kan, mo ti gbàgbé ìlú yẹn, ilẹ̀ Ìbò ni. Wọ́n náà máa ń gbé nǹkan kan lọ sílẹ̀ Ìbò. Almost 2 million lẹ́nu yẹn ní ká wá sanjọ́ náà. Ipò máa dárúkọ wọn sórí kíní yẹn. Mo ti gbàgbé orúkọ tó pè nílẹ̀ Ìbò ni. Wọ́n ní ẹni tó pa Mohbad within 7 days. Bàbá lòun ò ṣe, bàbá ní ẹ jẹ́ ká fìjà fọlọ́run jà. Agbójúlé Ọlọ́run kò ń pòfo. Ẹ wo bàbá Mohbad. Mo ṣe pé àwọn ọmọ London kankan wá ti máa ṣẹ́jú sí bàbá yẹn, torí wọ́n fojú rí single father sójú. Tọ́ bá gbà wọ́n láyè, wọ́n ti gbé bàbá Mohbad wá, wọ́n ti fẹ́ do wọn pa. Àbẹ́ ẹ̀gbọ́n mi. Ẹ wo bàbá lórí bẹ́ẹ̀dì king size, extra king size bed wọn lánàá. Ìgbà tí Mohbad wà láyé gan, bàbá yìí ò look nice because Àṣànà ti pa kádàrá Mohbad ṣáìdá, kò rántí bàbá ẹ̀ láti tọ́jú ẹ̀. Ẹ wo bí bàbá yẹn ṣe look. Ẹ wo bí bàbá yẹn ṣe look. Bàbá tí ò lo skin plug Kàrímọ́ tó look beautiful bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí Mohbad wà láyé sẹ́, bàbá ò rí tọ́jú, àbẹ ti gbàgbé ni. Bàbá dàbí àwọn àgbẹ̀ Èkìtì, àwọn tó máa ń ṣe àgbẹ̀, àwọn asìngbàlẹ́kìtì. Àbẹ ti gbàgbé ni, mo yìí rántí dáná. Bàbá jókòó sórí tírísítà, gbogbo aṣọ tírísítà yẹn ti dúdú. Ẹ máa rò bí wọ́n ń sin adìyẹ pọ́tìrì, pálọ̀ bàbá dàbí pọ́tìrì. Bí bàbá yẹn ṣe jókòó ní iṣẹ́ rántí, ọkọ̀ ẹsẹ̀ kan sórí ṣíà, Wọ́n wá ń làágùn. Àǹkárá yẹn ti ṣá mọ́ wọn lọ́rùn báyìí. Wọ́n wá mú aṣọ yẹn, wọ́n ń làágùn báyìí. Ìgbà tó lọ ṣe first video, ìbínú pọ́mọ yẹn ò tọ́jú ọmọ tó jìṣẹ́ jìyà lé lórí. Ó ní ẹ wọnú létí mò ń gbé. Odindi ọmọ celebrity, bàbá yẹn ò ní passport. Ìyá Àṣànà dẹ̀ ti lọ sílùú òyìnbó láìmọye ìgbà. Bàbá tó bí sáyé tó jìṣẹ́ lórí ẹ̀ kò ní passport. Agídí ni bàbá yẹn fi ń jẹ 3 square meal. Mohbad wá joyè adára ń ta má da nílé. Ẹ wá fẹ́ sọ fún mi pójú lásán ni. Àǹkárá bàbá yẹn ti ṣá. Bí ọdún kan tó ti ń wọ̀ bọ̀ ní. Sùtánà wọn ti pọ́n. Ṣùgbọ́n jọ́ tí máa kọ́kọ́ bá bàbá yẹn sọ̀rọ̀, mo ní bàbá, ẹ wò mí dáadáa, ẹ kọ déètì ní sílẹ̀, ẹ tún sunkún mọ́. Ẹkú tẹ́ sùn yìí ló máa jẹ́ kún gbẹ̀yìn tẹ́ máa sun lórí ọ̀rọ̀ ilé ayé yín. Mo ní bàbá, ṣáàtì ẹ̀ tí mọ̀ pé a máa débi tá a dé ìgbà yẹn. Èmi ti wò pé wọ́n ti sin ọmọ, ṣe mọ̀ pé wọ́n ti sin Mohbad gbà yẹn, ṣe rántí pé okay, nobody to support him, àwọn èèyàn ń ṣépè fún. I told him you can call him. Mo ní bàbá, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àṣà ni sọ pé torí ọmọ yín kú kẹ́ má jẹun. Mo níwọ̀n bá tí mo lágbára, màá máa fún yín 100,000 títí dè ní owó bàbá yẹn ò dín rí. Before déètì tí mo pè gan ni máa ń fún wọn. Bàbá ò lo fóònù tó ní WhatsApp, tó ní TikTok rí. So tẹ́ bá rí bàbá tí ò mọ̀ lò, ìgbà tí Mohbad kú ni bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ ń lò. Àṣànà make sure pé Mohbad ò tọ́jú àwọn fámìlì ẹ̀, ìyá àti bàbá ẹ̀ lọ́jọ́ ayé ẹ̀, kò tún tọ́jú wọn ìgbà tó kú tán. Ah! Tó bá gbé iṣu mi, Àṣànà, wò mí dáadáa. Tó bá gbé iṣu mi, wàá pọ̀. Wàá pọ̀. Ẹ̀mí mi ò tí tó lọ. Mo fẹ́ ní àfi tí ẹ̀mí mi bá lọ. Ṣùgbọ́n ẹni tó bá ní kí n kú àbí kí gbogbo àwọn olólùfẹ́ mi tó ń wá justice kú, òun ló máa fi ṣe àtẹ̀gùn fi ṣe lógo gbogbo yín. Àṣànà, màá sìn ẹ́ débi tẹ́rù ò ti ní bá ẹ. Màá sìn ẹ́, màá sìn ẹ́ débi pé a máa ṣe ayẹyẹ lórí ọ̀rọ̀ ẹ. Èmi kàkà kó rẹ̀ mí màá mú rẹ̀ rodò. Pọ̀nrípọ̀n pálá yálà yá ẹ kò lè pa mí lẹ́nu mọ́. Kò lè pa mí lẹ́nu mọ́. Ó mọ ẹni tó ń bá ṣe. Mo máa ń sọ fún ẹ, I am priceless. Nobody can give. Kí lẹ fẹ́ fún mi? Ìbùkún Olúwa ní múlí ńlá láì fi làálàá kún ohun ayé tó máa báyé lọ. Kí lẹ fẹ́ fún mi? People supporting Mohbad genuinely cannot be bought. We are priceless. Àwọn olórí burúkú olùlẹ̀ nation ẹ̀rí wọn náà ni elébi ni wọn, ebi nà. Àtijọ́ tí mo ti ń ṣe chat ibi ìjọ́ òun ní ẹ fún mi star, ẹ fún mi ní lion, wọ́n máa máa tọrọ ní lion o, ẹ fún mi lélẹ́yìí o, ó yẹ ẹ fún mi star, ẹ fún mi lówó, wọ́n máa máa tọrọ ní atọrọ jẹ ni wọ́n, bẹ́gì bẹ́gì ni wọ́n, chief superintendent of bẹ́gì bẹ́gì ni gbogbo wọn. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀bi ni Mohbad jẹ? Ṣá máa sọ pé Mohbad jẹ̀bi ìfẹ́ ni?
They took advantage of that boy from the day tó kọ ẹnu Sasha náà pé òun fẹ́ fẹ́. He never loved that guy. Tó bá nífẹ̀ẹ́ tó ń fẹ́ yìí ni, wọn ò ní máa sọ pé kútú kú ẹ̀ lọ́nà òun until gbà tí Kàrímọ́ tó àtàkì ẹ pé wọ́n ń bú ọmọ ẹ̀ ń jọ sí o sáré fò bọ́ta, ṣùgbọ́n wọ́n wá ń bú ọmọ lọ́mọ tó pè ní love of your life. O ò lè ṣe disclaimer ló ṣẹ̀ṣẹ̀ bọ́ta ṣe disclaimer. Kàrímọ́ lọ̀gá ẹ̀, Amẹ́ríkà lọ̀gá wà, Àṣànà. Gbogbo nǹkan tó kọ wá náà rí nǹkan kan sọ sí olóòní táìmù ẹ̀ tó bá ṣọ̀ fún yàrá yá ẹ̀ dá lóhùn. Ọmọ àlè játijàti òkúta sí díẹ̀ tí wà ń tà wà ló béèrè tó bẹ́ẹ̀. Olórí burúkú nurse, a rí àdírẹ́sì ìyá ẹ̀, wọ́n wá ìyá ẹ̀ lọ sílé lánàá, ṣé ń gbọ́ mi? A ní kó wá ìyá ẹ̀ lọ sílé. Àṣànà ti gbé owó fún nurse. Ẹ má wọrí o, gbogbo wọn ló ń padà bọ̀ ní quest. Lọ́ọ̀yà ń bọ̀, lọ́ọ̀yà tó wà bẹ́ẹ̀ ìgbà tí Mohbad kú, lọ́ọ̀yà Mohbad àti Bella Shmurda wọ́n ti invite ẹ̀. Driver tó drive mọ́tò níjọ́ tí Mohbad kú tó wà nú mọ́tò táwọn spending wà yẹn, wọ́n ti pè é padà kó máa bọ̀. Wọ́n ti ní káṣànà máa padà bọ̀. Àṣànà tó sọ pé kó má padà wá tẹ́lẹ̀, wọ́n ti ní kó máa padà bọ̀. Naira Marley ń bọ̀, Sam Larry ń bọ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ justice ni, kàkà kó rẹ̀ yìí kẹ́ mú rẹ̀ rodò. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní gbogbo èyí tá à ń ṣe látijọ́ ẹ̀, preamble ni. All of them are coming. Gbòun ní gbogbo applications tá gbé wọlé, wọ́n gbà fún wa ní. Let them come lọ́sàn. Every one of them is coming back to inquest because inquest láti máa establish nǹkan tó pa Mohbad. Àwa gbé lọ sí high court. High court ló máa wá dájọ́ ọkú fáṣànà bọ́lá bá ti wà tí ẹ̀mí ẹ̀ ń bẹ. Abẹ́ ẹ̀gbọ́n mi. Náà kí ni mo fẹ́ fà lọ? Ṣẹ̀fẹ̀ pa sọ pé à ń wá nurse. Ẹ mọ ibi tí ìyá ẹ ti sọ pé ẹ wọnú ilé mi, ṣe rántí? Ìyá ẹ dàbí akúṣẹ̀ tó ń ṣalẹ̀ jẹ tí òrówó jẹun ní, ṣe rántí? Ìgbà tó ń lọ sílé ìyá yẹn tó lọ ṣe interview, ṣe rántí? Ó ní kó ń wo inú ilé òun bó ṣe rí. Ṣé gbogbo yín rántí? Ṣe wọ́n pé kò sí nǹkan kan nulẹ̀ yẹn, wọ́n kúṣẹ̀ tán ni. Ìgbà tó bá fi délé ìyá ìlànà pé tá bá fa gbùrùgbùrù á fagbó, ẹ guess what? Wọ́n ní ìyá nọ́ọ̀sì kò dágbére kó tó kó kúrò ńbẹ̀. Wọ́n náà ti kó kúrò, wọ́n náà ti lọ gbalé. Ibo ló ti rówó gbalé? Nọ́ọ̀sì tí ò rówó ní wíìkì tán sọ pé Mohbad kú pé òun ló fún lábẹ́rẹ́ yẹn. Ṣé wọ́n ti arí ibi tí ìyá ẹ̀ ń gbé náà? Wọ́n ní wọn ò dágbére gan. Wọ́n ní ìyá nọ́ọ̀sì ò dágbére ládùúgbò kó tó kó lọ. Supplement tí nọ́ọ̀sì ń tà nú ṣọ́ọ̀bù, it takes a lot of money láti equip ṣọ́ọ̀bù yẹn kó kún tó yẹn. Ibo ló ti rówó? Ṣówó táṣànà fún ni? Ṣówó iṣẹ́ tó ṣe ni? Because mo rántí pé pàtó kọ́kọ́ arrest ẹ̀, nǹkan tó sọ ni pé Àṣànà fẹ́ set òun up. Ẹ rántí pé látijọ́ yẹn àgbúrò nurse. Ẹ má wàá gbàgbé pé bóyá Àṣànà ti rí pé àwọn pálábá ti fẹ́ ṣẹ́gi. Àṣànà ó ní péjì kan lórí Instagram. Ó ti ń drag nọ́ọ̀sì láti last week lórí péjì yẹn. Àṣànà ló ní péjì yẹn. Fake profile tó wà lọ́wọ́ Àṣànà àti Ìyábọ̀ Òjó aláyà gbígbẹ bí àyà àwo yíyan. Màá wá péjì yẹn síta, mo ti gbàgbé, ó wà nínú fóònù yìí. Péjì Àṣànà kan wọ́n ti ń drag nọ́ọ̀sì bẹ́ẹ̀ sí. Ṣé nọ́ọ̀sì ti sọ fún pé tó bá fa gbùgbùrù á fagbó ni? Ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ.
Because wọn drag nọ́ọ̀sì látijọ́ yìí. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹ́ fẹsẹ̀ méjèèjì jọra wọn. Nọ́ọ̀sì tí ò rówó gbalé fún ìyá ẹ̀, ànáàná lèèyàn kan lọ síbẹ̀. Àdídì ní kẹ́ni yẹn bá wa lọ wo bẹ̀ ni. Wọ́n lọ sílé yẹn, wọ́n lọ sílé yẹn gangan. Tán ṣe fídíò fún mi. Wọ́n dẹ̀ adẹ̀ ń gbọ́ tó ń béèrè lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ló ti kó lọ. Wọ́n ní ìyá Fèyíyè, wọ́n dá ọkọ̀ tó ń jẹ́ pàpà gangan. Ó wà ní fóònù. Àwọn ló ti lọ. Wọ́n nígbà tó ń lọ gan wọn ò dágbére because à ń bí ẹni yẹn pé ẹjọ́ sà ibo lọ kó lọ. Ìtorí a ní pásù fún wọn ni. Wọ́n ní ká gbé nǹkan fún wọn láti ìlú òyìnbó. Ibo ló kó lọ. Wọ́n ní kò dágbére. Wọ́n náà sọ́kọ̀ orúkọ ló kọ̀ kó lọ. Báwo lèèyàn ṣe máa máa gbé ládùúgbò bẹ́ẹ̀ yẹn tẹ wá kó kúrò tẹ́ ẹ̀ dágbére? Àṣànà ṣé wọ́n nìyẹn? Àṣànà ó ti sẹ́tù ẹ̀. Kò mà sẹ́ńtọ́mọ yìí ò ní sẹ́tù tán. Ìwọ tí díẹ̀ tí wà ń ta ìdí ẹ̀ ń hùn. Ìdí ẹ̀ ń hùn ó bí fùrẹ́ ṣe ṣí síta. Ọ̀rọ̀ wa máa dàbí he who laugh last laugh best. Àwa la máa yayọ̀ ṣẹ́gun lórí Àṣànà àtàwọn olùlẹ̀ nation. Wọ́n wá ń bẹ̀ ya Mohbad. Ẹ má gbàgbé pé Karimo said, and I quote. Ó ní tí ya Mohbad bá sọ̀rọ̀, ó láyé Àṣànà máa bàjẹ́ ni. Ìyá Mohbad, mo fẹ́ jẹ́ kẹ́ rántí lè ní pé you failed your son while he was growing up. You were not there for him as a mother. Ìyá Mohbad, bàbá yẹn tún sáré. Ó try láti ṣiṣẹ́ fọ́mọ yẹn, kó ṣiṣẹ́ sára ọmọ yẹn. Gbogbo nǹkan tó ní kẹ́ lọ mú wá nínú ilé pátá, ẹ̀yin náà lè fẹ́ nara yín sọ pé fake ni nǹkan tẹ fún bàbá. Bóyá ká ní aṣọ tó ní kẹ́ mú wá ń gbà yẹn àti gbogbo nǹkan tó ní kẹ́ mú wá kó fi ṣiṣẹ́ fún Mohbad àtàṣànà láti tú wọn ká. Ká ní ẹ mú èyí tó jẹ́ òótọ́ wá ni, ó ṣeé ṣe kí Mohbad yìí wà lénìí. Ìyá Mohbad, báwo lẹ ṣe ń sùn? Ìyá Mohbad, you will see for some time now I don't come for you. Because ìgbà tí mo ti analyse gbogbo nǹkan yẹn pé kò lè wọn abiyamọ náà, kò sí bó ṣe lè láìkì jẹkújẹ tó kàn pa ọmọ ìkínú ẹ̀ dẹ̀ dùn sí. Wọn ò bá wọn fọwọ́ lásán mu. Òun ló mú àbúrò ìyá Mohbad jọ yẹn tó sọ pé bó ṣe ká lójú bàbá, bógun ṣe ká lójú bàbá, bẹ́ẹ̀ náà lòun gbàdúrà kógun ká lójú àǹtí òun. Ìyá Mohbad, I am telling you this, Adura and Darosha, from the place of love. Tẹ́ ẹ̀ bá tètè sọ nǹkan tẹ́ mọ̀, ọmọ olórí burúkú tẹ́ ń support yìí, ẹ rí nǹkan tó ń ṣe fẹ́ gbọ́n ẹ̀ lọ́wọ́lọ́wọ́. I turn everything around, agbèlè yín lórí. Ìyá Mohbad, Àdúrà àti Darosha. Àdúrà, mo máa ń sọ nǹkan kan. Bí Kánò ti bá wa sọ nǹkan tó mọ̀ nípa ikú Mohbad ni. Many of àwọn tó máa ń kọrin bíi ti Mohbad, kò ṣe gbogbo wọn ló mọrin kọ. Àánú lórí gbà. Àdúrà, bí Kánò ti sọ nǹkan tó mọ̀ ní àdúrà. Wo bàbá, ìwọ náà join ní dádì ẹ. Àwa dúró tì ẹ́ àdúrà. Àdúrà, ṣọ́ra àwọn olórí burúkú Àṣànà àtàwọn group ẹ̀ yẹn. Because wọ́n ń lò wọ́ àti ìyá Mohbad àti Darosha lọ́wọ́ lọ́ ṣe ń fún yín support. Ìjọ tí ẹjọ́ bá tán tí mo dẹ̀ mọ̀ pé wọ́n ti ń ṣò yín ní pẹ́pẹ́ ńsìn, camp yẹn ti dàrú, wọ́n kàn patch ẹ̀ ni. Àárín wọn ti dàrú. They are just patching it. They are just patching it. Àdúrà, Ìyá Mohbad, Darosha. The mistake had been done in the past. Darosha, chief embalmer, òun ló embalm, òun ló ṣe. There is a reason for all this. And we advise the three of you to say your truth. Tí ẹ bá tètè sọ̀rọ̀, Ẹ tó ní ọwọ́ ọmọ ọwọ́ Àṣànà, wọ́n á dẹ̀ gbé ẹrù orí Àṣànà, wọ́n á gbélé yín lórí. Ṣé rántí pé Prime Boy lọ́kọ́kọ́ fẹ́ gbélé lórí, ṣùgbọ́n Prime Boy yìí yẹ ó ta tán sí wọn lọ́rùn. Darosha, ìyá Mohbad Àdúrà, I am advising you. I am not forcing you to talk. But when God's time comes, you will talk. You will talk. Ẹ má gbàgbé pé Kàrímọ́ ti kọ́kọ́ bọ́ta ńgbà kan tó fẹ́ sọ̀rọ̀. Wọ́n sáré lọ bá parí ìjà, ìgbà tó parí ìjà, bàbá ni Kàrímọ́ ló fi parí ìjà. Eléyìí náà ṣọba pé Kàrímọ́ tètè sọ̀rọ̀. Ẹ àdúrà débẹ̀ náà ni òun náà mú olórí burúkú ìyá àvátà tó bẹ̀rẹ̀ sí ní finá jó, tó bẹ̀rẹ̀ fi ń fa abẹ́rẹ́ gún ọmọ lọ́mọ. I'm not gonna beg anybody because ibi tá a ṣiṣẹ́ dé náà, Ọlọ́run ni kò ń ṣèyàn. Aláwo kọ́ o, Ọlọ́run mi ni. Oníṣègùn kọ́ o, ẹlẹ́dàá mi ni. Ènìyàn kọ́ o, Ọlọ́run mi ni. Kàrímọ́ ní bàbá, àkáǹtì tẹ́ ń béèrè lọ́wọ́ Wùnmí ó wà lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ kí bàbá yìí jèrè ọmọ ìgbà tó wà láyé. Àṣànà, ṣó o gbàdúrà kó má jẹ́ níbi ó tiẹ̀ ṣe nǹkan kan náà. Kàrímọ́ sọ pé òṣìṣẹ́ rí lọ́jọ́ ayé ẹ̀. Ó lò ṣiṣẹ́ àtàárọ̀ dalẹ́ rí. Jọ, ibo ló ti rí gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀? We need the attention of EFCC because gbogbo nǹkan tó claim pé tiẹ̀ yìí, ò ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́ rí. Ìjọ tí Mohbad kú gangan, lórí burúkú ọmọ yìí. Ẹ mọ báwọn ọ̀rẹ́ ṣe máa wá ń yá nǹkan yẹn, tó máa yá chain, tó máa yá nǹkan. Ọ̀rẹ́ Mohbad kan, bí yá chain ni àbí nǹkan kan, ó wà lọ́wọ́ ọ̀rẹ́ Mohbad kan níjọ́ tí Mohbad kú. Ṣàmẹ́pọ̀ ọmọ olórí burúkú Àṣànà yìí, ó dẹ̀ níjọ́ tí Mohbad kú ẹ̀, ó kúrò nínú ilé, ó lọ gba chain yẹn lọ́wọ́ bọ̀bọ́ yẹn. Ṣe lè believe? Ṣe lè believe ṣá? Òun dárò ẹ̀ tó kú lọ́wọ́, ó dẹ̀ rántí pé ó ní chain lọ́wọ́ èèyàn kan, ó drive, ó lọ gba nǹkan yẹn, ó lọ gba chain yẹn lọ́wọ́ bọ̀bọ́ yẹn jọ yìí. Kẹ́ lè mọ bí tọ́mọ yìí kò nífẹ̀ẹ́ èèyàn kankan. Ìtorí ẹ̀ lánàá àwọn olùlẹ̀ nation ṣe ń ṣe mí, because bó ṣe wà yẹn, kò nífẹ̀ẹ́ wọn, ó ń lò wọ́n ni. Ìtorí ẹ̀, ẹ lọ́wọ́ gbogbo ìjà tó ṣẹlẹ̀ láàrin gbogbo wọn lẹ́yìn, òun ló dá gbogbo wọn, ó dá, ó manipulate gbogbo wọn, ó dá orí wọn pọ̀. Kò nífẹ̀ẹ́ Mohbad rárá. Wọ́n léèyàn kú. Ṣe rí pé Very Dark Man ò parọ́? Ó ní Ìyábọ̀ ní Ìyábọ̀ àtàwọn kan lọ́jọ́ rànú Gistlover. Kàrímọ́ confirm pé òun rí Gistlover, òun bá sọ̀rọ̀. Àwa náà sọ báwo lọkọ èèyàn ṣe máa kú tó jẹ́ pé blogger ló lọ bá. Ó tún wá lọ bá blogger tó máa fòótọ́ sí, ó lọ bá olórí burúkú blogger wáyé má ṣe rè tó ti lulẹ̀. Chief superintendent of olulẹ̀ lòun tiẹ̀. Yes, ó drive, ẹ bèrè lọ́wọ́ tó wà nílé jẹ́, ó drive, ó dẹ̀ lọ gba chain yẹn lọ́wọ́ bọ̀bọ́ yẹn. Kò nífẹ̀ẹ́ Mohbad rárá rárá. Tí obìnrin bá nífẹ̀ẹ́ ọkùnrin, ẹ lè róbìnrin kó ṣe ṣìnà mọ́kọ lára. Mi ìmọ̀ bọ́kùnrin yẹn ṣe lè máa fìyà jẹ tó tí obìnrin bá nífẹ̀ẹ́ ọkùnrin. So gbogbo ipá ṣàná ló ń pín transformer kiri Lẹ́kí, wọ́n ń do lọ́tún, wọ́n ń do lọ́sì, ó ń fi òbò ṣe give away Lẹ́kí yẹn. Kò nífẹ̀ẹ́ Mohbad ni. Kò nífẹ̀ẹ́ Mohbad ni. Ẹ dẹ̀ má gbàgbé pé Kàrímọ́ ti sọ́rí. Ó ní gbogbo ìgbà tí gbogbo ayé mourn, ó lọ́mọ yìí ò mourn one day, which I know. Mi tí ẹ bá mi wo ó ṣe fún rí. Lẹ́yìn ìgbà tí bàbá sọ pé gbogbo wọn mọ̀ nípa ikú Mohbad, mi ìwò ṣe fún. Ẹ mọ̀ kẹtì ẹ̀ sọ̀rọ̀ ńgbà mi kẹtì ẹ̀ wò ṣe fún pé àwọn ọmọ yìí. Everything All my thoughts about ìkórìíra ni. Mo máa rí bí ìgbẹ́, mo máa rí bí nǹkan àìkórìíra, nǹkan tó lọ ń kórìíra. Mi ní iota of compassion fún. Ọmọ olórí burúkú apọ̀kọjá yẹn. Mo kórìíra ẹ̀. Mo kórìíra ẹ̀ pẹ̀lú gbogbo breath mi. Mo kórìíra ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀jẹ̀ tó ń wọ̀nù lára mi. Abiyamọ ni mí. Ó lè ṣẹlẹ̀ sẹ́nibọ̀dì. Kò sẹ́ni tó gbàdúrà kọ́mọ òun ṣiṣẹ́ kí obìnrin àjèjì kó wá wọlé, kó kẹ̀yìn ẹ̀ sáwọn èèyàn ẹ̀, kó kẹ̀yìn ẹ̀ sí bàbá ẹ̀, kó má jẹ́ kó tọ́jú ẹbí kankan. Ah! Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, how does she sleep at night? Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, how does she sleep at night? Ó wá jọ yín lójú pé ìyá Kàrímọ́ ń ṣe Kàrímọ́ yàmàyàmà. Alátẹnujẹ, tẹ bá ti róbìnrin tó láìkì owó ju ẹlẹ́dàá ẹ̀ lọ, ẹ sá fún un. Ìjọ tí ò bá sówó mọ́, obìnrin yẹn máa pa ọkọ jayé ni. Òun ló ṣẹlẹ̀ sí Mohbad báyìí. Báwo ló ṣe máa sọ gbogbo obìnrin tó fẹ́ ọkọ tán nífẹ̀ẹ́, wọ́n máa sin ọkọ yẹn débi ìṣe lógo ẹ̀ ni. Wọ́n máa dúró tí ọkọ yẹn tó máa fi tó máa ṣoríire, tó máa níláárí ni. Ọmọ 26 years old kò ní youthful exuberance, kò enjoy ayé ẹ̀, ó lówó kò enjoy ẹ̀, ó wà ní captivity obìnrin àjòjì kan tó pera ẹ̀ níyàwó. Kò jẹ́ kó ríta, ó capture ẹ̀ ní, ó fi remote control, ó fi ń control nílé ayé ẹ̀. Kò jẹ́ kó tọ́jú ara, kò jẹ́ kó tọ́jú ẹbí. Àfẹ̀mí àfẹ̀mí, very greedy bastard. Ò ní rí ìyọ́nú, ò ní rí ìyọ́nú ènìyàn, ò ní rí ìyọ́nú Ọlọ́run. Tó bá momi á pa ẹ lórí. Gbogbo nǹkan tọ́lọ́run dá ní dáradára, ó máa lòdì sí ìṣẹ̀dá ẹni wọn mi.